Ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bí ó bá dàrú tí ó bá bàjẹ́, Ọlọ́run àwa tí a jọ máa lọ náà ibikíbi tá a bá wà.
Àmín.
Ọlọ́run má fi wá ba ìlú náà jẹ́.
Àmín.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí bàbá wa àgbà. Wọ́n ní al-aymanu fal-ayman walau kana Aba Bakri fil-yasar.
Ayyadakum Allah bi nasrihi.
Bàbá wa Fadilatu Sheikh Sheikh Al-Khalifa Musa ẹ̀sìn ní òbí wa.
Adama Allahu hayatahu.
Ọlọ́run Musa wọlé àwọn bàbá tí wọ́n sọ wọ́n lẹ̀ láti jẹ ẹ̀ta lánàá títí dòní. Ọba tí ń kún yín tí ò padà lẹ́yìn tó sì sàdéhùn bọ́ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ipò ní pàtì.
Rabbuka wa ma qala.
Àdéhùn tó lọ́n ṣe fún Ànábì ni pé yìí ní pọ́tì. Ọlọ́run ò sì pa Ànábì tì lókun ìgbà tí ń bẹ láyé. Wọ́n bá Ànábì tó kó ń dọ̀kan tó tún padà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò pàtì.
Allah.
Ọlọ́run má pa yín tì má kọ̀ yín lọ láyé.
Àmín.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọlé àbáwa Sheikh Adam.
Àmín.
Níjọ́ tí à ń ṣe 40 years ní Markaz Alfazi, bàbá wa fàdà lọ lé pé káwọn pe àwọn ará Ìlọrin wá, àṣà Ìlọrin kọ̀ọ̀kan tá a ti màmá wa lọrin, wọn á mú wọnú ẹ̀ lọ́dún náà.
Allah.
Wọn á pe bàbá wa Làbẹ́kà.
Ayakumullah.
Wọn kọ́ wá ṣe àìsùn kó fi wá kàṣà àìsùn.
Ayyadakumullah bi nasrihi.
Báyìí ṣe máa wọ́n wákà lọ ní pé gbogbo wákà tí wọ́n bá ń dá láyé wá sí ní máa ń já sí.
Ayakumullah.
Ọjọ́ gbogbo ohun tí Ìlọrin ṣe látòkè délẹ̀ ẹ̀sìn ni.
Allah.
Ìlọrin ọ̀lásà. Lọ́wọ́ àwọn bá ń lọ bàbá yọ pé Ìlọrin sáré lójú rẹ̀, ó sì máa rẹ́sìn Ọlọ́run lọ báyìí.
Kàkà ni.
Bí wọ́n bá jòkó tí wọ́n ń sá ìsùn nílọrin tí wọ́n gbà bá dòdò wákà wà. Tí ìjọba fi mọ́ gbogbo tí bá ń wí ẹ máa bẹ́ sí ń bẹ́.
Allah.
Ẹ máa bá máa ń bẹ́.
Allah.
Àtàwọn kásí Adam lára bí Allah ta'ala ànújọ kan sí Adam wà lọ́lé wọn pé sí bàbá yọ̀ lákọọ́lẹ̀ ni. Káwọn sọ gbogbo ẹ̀dí tíra. Wọ́n àbá àti ń kọ tíra láyé náà ìgbó wọn tí wọ́n ń wí hikima tí wọ́n ń wí ní àwọn rí inú àkọọ́lẹ̀ bàbá yìí tó rárẹ̀ èyí tó fi ṣe wá sí.
Allah.
Àárẹ̀ yìí tó pé ọ̀rọ̀ ló fi sọ.
Allah.
Tó jọ pé ń ọ̀rọ̀ yẹn akí bàbá wa ibi ọlọ́mọsàjà rí yín pẹ́ o.
Àmín.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Tọ́yọ̀ pé ń ná wákàtí ń ná ń dá mi wá sí lámà bá ń bẹ̀. Mọ́rántí jọ kan ládùúgbò wa òkú kan kú. Àwọn àdúgbò wa ká wá wá àwọn àgbàlagbà pọ̀ ń bẹ̀. Bàbá Imam Málíkì ń bọ́ńgbà náà. Wọ́n á gbókùú síta wọ́n fẹ́ kírun òjò wá dé. Wọ́n kálukú bá sáwọ́ bísímìlà. Ọba sáwọ́ abẹ́ lé níbi páànù. Bísímìlà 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 bísímìlà. Ó jẹ́ kójú ọ̀rọ̀ àwọ̀. Lọ́dọ̀ wá kà lọ́wọ́ àwòye. À olójú olóde o. Ṣé bóun làwa ń sá? Ẹni àtòrí ẹ̀wá ò ṣe é bòjú lọ́wọ́. Tọ̀nà pa nàṣẹ̀ tó sùn gbalaja.
Tọ́nà pa náà tó sùn gbalaja. Tọ́nà pa náà tó sùn gbalaja. Òjò lóde ṣùgbọ́n làwa ń sá. Ẹ̀yà tó rí ẹ̀wá sábọ̀jò lọ́wọ́. Tọ́nà pa náà tó sùn gbalaja.
Ó sùn àwọn gbogbo àwọn àfáàn kálukú sunkún jáde lọ kírun ní nínú òjò. Ó fi gbólóhùn yẹn jí wọn gbé ẹ̀yìn sá sóhun dídí sá. Wákà wọn làwọn ṣe àmọ́ wá sí wọn máa ṣe. Wọ́n máa wákà náà lẹ́wọ̀n ọjọ́ àmọ́ wá sí ni. Bàbá yẹn náà lówó sùsúnjọ́ kan bẹ́ẹ̀ ní bá sì máa dòdò wákà máa sì bí ìmọ̀jú ṣubú ni. Torí wà ní Ọlọ́run ni. Àwa sáré ọlọ́ọ̀gbọ́ ọ̀tún báyìí, ó tún sáré lẹ́ẹ̀gbẹ́ òsì, ọlọ́wájú sáré lẹ́yìn wá dé láàrin, ó wá wókè báyìí wá kí tó rò. Ó ní yóò kó èèyàn méjì yòókù bọ́ lọ́lá, yòókù èèyàn méjì.
Ó kò gbọ́ lọ, yóò kó lówó, yóò kàlùfà o, yóò kó ìyá méjì, yóò kó gbọ́ lọ́wọ́.
Yókè ya méjì ògbó lọ́la, yókè ya méjì ògbó lọ́la, yókè lọ́wọ́ yóò bá lùbá, yókè ya méjì ògbó lọ́la.
Wọ́n bá ń sunkún. Ọ̀rọ̀ wọn káńgbé àgbàlagbà ní onídòdó ìwòlá tó mú wá lónìí ìyá ẹ̀ ó ní tí ó kún gbẹ̀yìn ayé nù. Òní ètí ìdóńjọ wọn sọ̀rọ̀ yìí o, ẹni bá wo ojú ọ̀rọ̀ ló ti kú ilẹ̀ títa wọ́n á wo ohun tí ń ṣẹ́kù lónìí. Bí dòdò wa kò ní sọ̀rọ̀ kẹ́rọ̀ Ọlọ́run mọ́ bọ̀. Bàbá wa ọba àjẹta ọlọ́mọṣà wa fi wọn. Ìjọ tí wọ́n ń wé láàmì bàbá. Bí a dà lọ wọn kò gba àwọn wákà ń kálukú àwọn wákà gbogbo ń tẹ́ ń dá tiẹ̀. Wọ́n nílẹ̀ wọn máa lọ. Bàbá bàjẹ́ tá lè gbúrògbò dòdò kọ̀ wá mi. Wọ́n lọ wá ẹ bá ń pè wá jáde ó ṣe ìgbọ́wọ́ ẹ látàárọ̀ wálẹ̀ ó ní tí mo mú wá kóró mi. Bàbá àjẹta ló wì náà ni. Kó o wí ló wì. Ó ní ẹ̀rù lọ́rin sòrò rúfa súlú, ẹ̀rù lọ́rin sòrò òru kó múra. Gbogbo tí wọ́n ń ṣe wọ̀ látàárọ̀ ara bàbá òun sì tutù nígbà tó bá a débẹ̀ wọn. Ó ní ẹ̀rù lọ́rin sòrò òru fasúlú o, ẹ̀rù lọ́rin sòrò òru kó múra. Ọwọ́ làárọ̀ lánàá ọwọ́ ọ̀rá yẹn náà tó rárá lọ́rin ìbánigbọ́ máa gbé o, ẹ̀rù lọ́rin sòrò òru kó múra. Tó wá sí ni wọ́n fi ṣe. Ọ̀rọ̀ bàbá àfẹ́sìn wọn ń bá lọ o. Ẹjọ́ tí sí Ádámù wá pè làbẹ́kà dòdò lọ́tán, wọ́n á fún làbẹ́kà lọ́gbọ́n wákà sí Ádámù wá pè wọ́n wá ságídí ńjọ́ náà. Àwọn bá kọ́ àti kan tá a wá rí híkímà ń bẹ́ẹ̀. Wọ́n àti tí wọ́n wá dá lọ́dún náà, wákà tó dá lọ́dún náà ni pé ọ̀gá ọ̀sáré orí rí agẹmọ́yó, ọ̀gá ọ̀sáré orí rí agẹmọ́yó, èrò tí ń sáré kọ́ làwọ̀ tó ga o, ọ̀gá ọ̀sáré orí rí agẹmọ́yó,
Ọ̀gá sáré àgbẹ̀máyò, ọ̀gá sáré àgbẹ̀máyò. Èrò tí sáré kọ́ àwọn tọ́gà, ọ̀gá sáré àgbẹ̀máyò.
Wákà náà ló ṣe wọ́n bí bàbá àfẹ́sì ọ̀gá tí wọ́n sáré rì wọ́n bá bá àfẹ́sì jẹ́ ọba pé wọ́n ń kọ́ mọ́ kí owó sì wà lórí àdúrà tẹ̀síwá ní dọ́ ìmọ̀.
Àgbẹ̀máyò.
Kọ́lá bí wọ́n bá kú ọdún bá burú tó bá fi gba tẹ̀sùbá lọ́wọ́ wọn, èyí ò kú ọfọ́ àpò ẹni bá gbọ́ kó ní gbà
Èrò tí ń bọ́ kakọ́ láwọ̀ tọ́gà, ọ̀gá sáré àgbẹ̀máyò.
Báyọ̀ wọn ní máa ń gba tẹ̀sùbá yìí, àwọn ọba tún lò ní wá sí báyìí. Síbẹ̀síbẹ̀ gbogbo ẹni tí ń duká tí ń sáré ká tó kọ́ bàjẹ́, aláìtọ́nà ti fàlùfà kò ṣe fún wọn. Tó torí ẹ̀ tó fi hara rẹ̀ lè mà tó kọ́ wípé mistake táyọ̀ dáadọ́ máa ń ṣe láyé ni wípé tó o bá study ayé dáadáa, ó ní nǹkan kan tó wá sí láyé lẹ́yìn kọ. O lè má rí jẹ tó nǹkan, o lè má mu tó nǹkan, o lè má rí iná tó nǹkan, o lè má wọ̀ tó nǹkan, bẹ̀tú ó kọ́ ọba ti bàjẹ́, àwọn ọmọ rẹ̀ padà wá rí jẹ rẹpẹtẹ, wọ́n ó rí mu rẹpẹtẹ, wọ́n ó rí iná rẹpẹtẹ, wọ́n ó rí lò rẹpẹtẹ. Àwọn tó bá ti gbàǹgbàkúgbà, ọgbọ́n mọ́tò rẹpẹtẹ, ọkọ́lé rẹpẹtẹ, wọ́n sọ rẹpẹtẹ, tó kọ́ bá bàjẹ́, àwọn òmìnirí àárín sí mọ́. Ọmọlágbájá nígbà òun kálukú ọmọ ọlọ́gìrì bá ń ṣe rọ́ fún bàbá rẹ̀ sí yìí, àwọn tó lọ lánàá ni wọ́n gbàwẹ̀, àwẹ̀ làwọn gbà làwọn fi rẹ́nu sí. Ọlọ́run mọ́sàdé àrí pẹ́ ọ̀bárùkọ́ láwọn ẹni Ọlọ́run, Ọlọ́run àfa. Wọ́n fi kíkí kí gbogbo àfa mú kí bàbá wa ayélu tí wọ́n ní sí iná fi hujú ìnẹ́ẹ̀nì asàrò sojud.